Assalamu alaikum warahmatullahi. Ẹ bá ní bí àwọn ológun léèrè, èwo nínú àwọn ère yìí ni Ògún ṣé léyìí? Àbí eléyìí? Àbí èyí tó fi tẹ̀sùbá sọ́rùn yìí, àmọ́ gógùn náà tó fa tẹ̀sùbá o, sóhun ni? Bákan náà a bá béèrè wípé ní ojúbọ tá a fẹ́ mú wáyé náà, èwo gan nú wọn gan ní ojúbọ Ògún gan? Ṣé ta lákọ̀ọ́kọ́ yìí ni? Àbẹ́lẹ̀ yìí tóun náà ní ère fúnra rẹ̀ ilé pẹ̀lú ojúbọ rẹ̀. Àbẹ́lẹ̀ yìí sì ní kẹ́ ẹjẹ́ agbó ẹjẹ́ á mọ̀. Àbẹ́lẹ̀ yìí tẹ̀ ń tọ́kù sí i ni, èyí tẹ̀ ń bẹ kó sí lórí yìí, sóhun ni? Èyí ṣe Ògún mélòó ló wà nínú ayé tẹ wá lógun rẹpẹtẹ? Ojúbọ mélòó ló wà lóní tẹ wá láwọn ojúbọ oríṣiríṣi tí gbogbo ọjọ́ ra wọn? Bákan náà ni pé ní àwọn irin tẹ́ ń fi ń pè tẹ́ ń pè mógun yìí, ṣé Ògún ló dá wọn? Ṣé wọ́n ti wà kógun tó wà ní, àbí ńgbà tó gun dé ni wọ́n tó wà? Tó bá ṣe pé wọ́n ti wà kógun tó máa wà, àtòrí Ògún àtẹ̀yìn orí yín ọ̀jọ́ pé papọ̀, torí pé ẹ̀ ń parọ́ nù. Ntọ́ bá ti wà kéèyàn tó dé, ó jùyàn lọ́nu, irin ju Ògún lọ́nu. Tó bá wá ṣe pé lẹ́yìn ìgbà tí Ògún dé, òun náà ni wọ́n bá tó wá dé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ sọ ohun tóògùn fi irin ṣe ká gbọ́. Èbó ṣe mọ́tò, wọn ò jógun. Wọ́n ṣe ìbọn, wọn ò jógun. Wọ́n ṣe àwọn tó nítumọ̀ tó nítumọ̀ nǹkan mèremère mèrè oríṣiríṣi, wọn ò jógun. Ẹ máa bọ wọn. Ó tẹ̀ ẹ́ kúrò àwọn tó ń bọ Ògún gan pé táwọn bá tiẹ̀ bọ nǹkan kan tó jẹ́ bíi pé òun ló ní irin, àbó òun ni ọmọ irin lò, àbó òun ni wọ́n kó irin sákàkà rẹ̀. Ṣé Ògún bóyá alágbẹ̀dẹ gan nísìnyí gan, tí alágbẹ̀dẹ ni, tó bá jẹ́ alágbẹ̀dẹ Yorùbá, lẹ́yìn pé kí wọ́n fi wọ́n rọkọ́, kí wọ́n rọ àdá, kí wọ́n rọ àwọn nǹkan oko lásán, wọ́n sì rọ nǹkan ìjà bí ìbọn àti àdá, kò jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan míì. Kí ló tún kù? Ẹ wo ohun tó ìbò fi irin ṣe nínú ayé, ẹ wo adúrú bó ṣe pọ̀ tó. Ṣé èyí tó gùn ṣe tó ń mọ níwọ̀n yìí lẹ́àmọ́ torí ẹ̀bọ Ògún ni, àbáwọn èèbó tán ṣe jù bẹ́ẹ̀ lọ ẹ̀kẹ́ ẹ̀bọ? Téèyàn bá bọ nǹkan tó bá tóbi lẹ́yìn kéèyàn bọ láti máa ń pè sákèésí. Allah subhanahu wa ta'ala tó sọ pé ní wa anzalna al-hadida fihi ba'sun shadidun wa manafi'u linnas. Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run la sọ irin kalẹ̀, Ọlọ́run ló dá irin nùfà. Ó ní àwọ̀ Ọlọ́run la dá irin, fihi ba'sun shadidun, káì agbára tó lé ń bẹ́ńbẹ́, oríṣiríṣi nǹkan tó ní agbára tó ní agbára ń tara ní jáde, wa manafi'u linnas, àtàwọn nǹkan àǹfààní fáwọn èèyàn. Ẹ wo nǹkan, wọ́n fi irin, wọ́n fi ṣe weapon lóríṣiríṣi, wọ́n ṣe àwọn nǹkan tó lè máa fò lójú ọ̀run, missile, àwọn nǹkan tó lè máa fò lóríṣiríṣi lójú ọ̀run. Ẹnìkan wá sọ kọ́ sàdá ọ̀sọ̀ ọ̀bẹ kan, ọ̀bẹ tí ò mú tọ́bi ìbú gan, àwọn àdá tó kọ́ àdá tí èémú ni nílẹ̀ wọn pàtàkì ẹ̀ sí. Nítorí ẹ̀kẹ́ ẹ ṣe ẹ̀ mọ́, a ní ẹkú ń di ẹ̀bọ, ẹkú ń di àwọn àìmọ̀kan àtọjú dúdú yìí, ẹ bọ́ síbi ojú ti là kẹ́ ẹ ríran. Tẹ́ ẹ bá ríran kẹ́ ẹ rí pé ní ìtẹ̀yìnbó ń ṣe èyí bí wọ́n ti wá ń ṣe tóun náà, wọ́n tún padà tó wọ́n gba Ìsìláàmù náà ni. Wọ́n mọ̀ yìí pé ní àwọn kọ́ làwọn ní kíní inú ètò Ọlọ́run ni, Ọlọ́run tó sì ń là ń gbọ́dọ̀ máa sìn. Èyí tẹ̀yìn lọ sí pé ojú dúdú ló sún yín débẹ̀ pé ẹnìkan lọ́kọ́ ṣe yín láwùjọ yín, bí òun lọ́kọ́ ṣe ni ọkọ̀ ṣe yín tó wá dá alára lọ́wọ́ àjọ yín lójú lẹ́ fi ń bọ, àwọn míì ṣe jù bẹ́ẹ̀ lọ. Tẹ́bà tí ẹ bọ nǹkan, ẹbọ yìí tó bá tóbi jù, àwa bèlè èèyàn ẹgbẹ́ wa kọ́ là á máa bọ, èèyàn ẹgbẹ́ wa kọ́ là á máa sìn. Allah subhanahu wa ta'ala nìkan sí ní tá à ń pè yín sínú, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yà júdàrí. Assalamu alaikum warahmatullah.